Ṣòre, àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà, ọwọ́ kan ò lè gbẹ́rù dòrí.
Èmi lọ kọ́ ọ, èmi ni mo fẹ́, èmi lọ lọ́rùn ẹ̀ lórí ilẹ̀ alààyè.
Ojú ni mí, mi ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ.
There is fire on the mountain. See, Buhari, let me make something clear to you. As a man, if you want to have peace of mind, good health, and long life, you need to be like Adeshola.
Come on, I don't think so.
You need to be.
I don't think Kò possible.
so. Ó ṣetán àti kú ní kékeré nìyẹn. Ó ṣetán àti kú ní kékeré tó ní pé kí ni obìnrin ló máa pa ẹ́.
Jẹ́ kí n wá sọ fún ẹ, ṣé wọn pàgbà lọ́jọ́ torí yẹn kò lóun ò ní léwó, onílé tiẹ̀ gangan ni òní gbà.
Who is she? Ta lélẹ́yìí?
Owó tó bá torí wípé o já májìyà lọ́fà tó ti májìyà lògiri, májìyà máa kóyà fún ẹ.
Ó ṣe májìyà tèmi. Wrong májìyà ló choose yẹn.
Ọlọ́run ò ní gbèrò ọkàn ẹ̀ fún ẹ.
Meanwhile, this is not end this.
What's your definition for love?
It can never end.
Tó o bá dirẹ̀ ẹ̀ mú ṣinṣin, èròkèrò kan máa wá sí ọlọ́kàn mi.
Àwọn tó ní gbọ̀ngbà tó fi lé mi lọ́wọ́, wọ́n ní àti òkú ẹ̀ àti àyè ẹ̀, èmi ni mo ní.
Ẹgbẹ́ ti wà lórí ẹ̀ o.
Ọlọ́run má jẹ́ kékeré wà lórí. Stop pointing that finger at me.
Mo máa point it, I will point it over and over again.
Get out! Get out! Get out!
Bí mo ṣe play victim, ìwọ ọ̀dẹ̀ ló fa gbogbo nǹkan tó wà lẹ́yìn.
Ni mo ṣe.
Kí ló ṣe?
Get out of my house! Get out! Má pa ẹ́!
So you don't give a damn. Obviously, you don't even give a damn. Òun ló ṣe mú ọmọ wá sílé, ọmọ tí díẹ̀ náà sẹ́yìn táyà ẹ̀ ṣe gèlètè báyìí. Adéṣọlá.
Mo fi parònú rẹ ni.
Ah, mẹ́wàá wà tó lè ṣe.
Mọ́ ẹ ni, mo mọ pé ó ti yàṣà, ó ti dìdàkudà, tó bá bí babalá babalá kú ẹ̀dá, tí wọ́n bí ìyálà já ẹ̀dá.
Èmi ló ń sọ̀rọ̀ sí Adé.
Ìwọ padà sí stúdíò yẹn, màá wá jẹ́wọ́ fún ẹ bóyá wọ́n ní ọkọ ni àbí èmi, ìjọ ẹ̀ ló máa mọ̀.